Kódà ẹni tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lé ní ìyọ́mọ̀ pé ọmọ yìí pé àìmọ̀kan ara ṣé àdàgbà gidigidi gan. Àwọn kọ́ ló yẹ kó ọmọ tẹ̀lé, àfi tí ọ̀nà bá mọ pìyàn sí di wípé tọ̀ ẹ̀yẹ gba fóònù ẹ mọ̀ pé Hussein ọmọ ànẹ́bí tó ti kú ẹ lè mọ bá a sọ̀rọ̀.
Tí ẹ bá lọ wo page 227, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo asaru yìí. Tí ẹ bá lọ wo báàbù 15, ma akramallahu ta'ala nabiyahu ba'da mauti, lára àwọn ọlá tí Ọlọ́run bá tún ṣe fún Ànábì wa Muhammad lẹ́yìn gbàtà níbi òsì láyé mọ́. Ó yẹ lọ wo asaru 93 tàbí kí n pè ní hadith 93. Hadith wá láti ọ̀dọ̀ Ausu bùnà Abdullah kọ́ọ̀l. Arákùnrin tá a dárúkọ rẹ̀ yìí, ó sọ báyìí wípé wọ́n fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ọ̀rọ̀ yóò jẹ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ gidi, unforgettable words, ẹ̀kọ́ fún àfa Abu Sufyan al-Alma'i àti àwọn ọmọ ìyá rẹ̀ àsáláfí. Ausu bùnà Abdullahi ó sọ báyìí wípé kọ́hátọ̀ alul Madina kọ́hátọ̀ ń ṣẹ̀dí ìdá. Ní ìgbà kan rí, ìyàn fámì, ìyàn kan jà ní ìlú Madina. Kí lá ń pè níyàn? Kò só òjò ọ̀rọ̀, kò sóúnjẹ nílùú. Tójò ọba ti rọ̀, àwọn àkan tó wà lóko wọn ò ní irúgbìn kò ní jáde, koríko ò ní jáde, àwọn ẹranko ò ní rómi wọn ò ní rí koríko jẹ débi pé wọ́n fi wá lóyún, tí wọ́n fi wá máa bímọ, tàbí tí wọ́n fi máa fọ́ wàrà wọn. Mo rò pé ti gẹ̀ẹ́tì ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí táàrí ṣe pátá, àlùbáríkà omi ni. Kò wá sójò nílùú Madina nígbà yìí, ní àsìkò yẹn kò sójò, ìyàn mú gan nílùú Madina. Kí ló wá ṣẹlẹ̀? Ohun tó yẹ káwọn sàábí ó ṣe ni pé kán lọ sí mọ́ṣáláṣí, kó bẹ̀rẹ̀ ya Allah, ya Rahman, ya Rahim, ya Malik, ya Kudus. Àsọ pé ò dáa o, ṣùgbọ́n tó yẹ káwọn sàábí ó ṣe nìyẹn. Tó bá wọn lè gbọ́ ẹ̀sìn yé ju wa, wọ́n gbọ́ ẹ̀sìn yé jù wá lọ. Kí ló wá ṣẹlẹ̀? Ibo làwọn sàábí wá lọ? Sáwọn sàábí lọ gbé Àlùkùránì, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka Àlùkùránì láti lè jẹ́ kí òjò kó rọ̀, ìyàn tó mú lù wọn láti lè gbé ìyàn yẹn kúrò. Kí làwọn sàábí ṣe? Tí wọ́n gbé Àlùkùránì ni àbí wọ́n mú tẹ̀sùbà kàtẹ́ ní tẹ̀sùbà bóyá lọ́dọ̀ àwọn àsàlàfíà àrọ́ọ̀mù ni ẹ̀fìn ẹlẹ̀, bóyá wọ́n gbé Àlùkùránì wọn. Kí làwọn sàábí tiẹ̀ ṣe tí wọ́n fi sọ́ọ̀fù problem tó ṣẹlẹ̀ sí wọn yìí? Ẹ tó gba ọ̀rọ̀ yìí wá ní fàṣàkà ìlà Àìṣàtà. Àwọn sàbí wa kóra wọn jọ wípé a lè máa bọ́ lọ́wọ́ á kù. Ọlọ́run sì ní látẹ́tù lọ́ àfúsà pé má para yín, a ní láti ṣe nǹkan o. Àwọn sàbí bá kóra wọn jọ, ọ àwọn sàbí àtàwọn tí wọ́n wà láyé ìgbà yẹn bá kóra wọn jọ, wọ́n bá lọ sọ́dọ̀ ìyàwó Aisha, ọ̀kan náà àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Gbogbo alamọ ya Aisha náà. Àwọn sàbí kóra wọn jọ wá lọ sọ́dọ̀ ìyàwó Aisha. Wọ́n wá sọ fún ìyàwó Aisha wípé ẹ má bínú. Wọ́n sọ fún ìyàwó Aisha wípé ẹ má bínú. Ya Allah. Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajjal farajahum. Àwọn sàábẹ̀ ìkóra wọn jọ, wọ́n lọ sọ́dọ̀ ìyàwó Aisha. Ìgbà tí wọ́n dọ́dọ̀ ìyàwó Aisha, wọ́n sọ fún ìyàwó Aisha wípé àjọ wà nù Mọ̀dínà ni, ebi pa wá, àárò jẹjẹ, àárò mímú, kí la fẹ́ ṣe? Ẹ wá gbọ́n tí ìyàwó Aisha ṣe. Ìyàwó Aisha sọ pé kó gbé Àlùkùránì, kó máa ka Àlùkùránì. Ìyàwó Aisha wa ní ó ń sọ̀rọ̀ kọ́bùrà nàbí, ó yẹ lọ síbi sàárẹ̀ ànábì wa Muhammad. Ìyàwó ànábì, ìyàwó Aisha, ó dàrẹ́ ká àwọn sàábé, àwọn tó jẹ́ àwọn sálàfù sọ́ọ́lì, àwọn àfa Abu Sufyan àránìmà yìí. Ìyàwó Aisha dàrẹ́ ká àwọn sàábé kan lọ síbi sàárẹ̀ ànábì wa Muhammad. Kí ni kọ́ lọ sí níbi sàárẹ̀ ànábì wa Muhammad? Ìyàwó Aisha wa ní faj'alu minhu quwwan ila sama hatta la yakuna bainahu wa baina samai saqfun. Ìyàwó Aisha wa tẹ́ bá débi sàárẹ̀ ànábì wa Muhammad, kọ́ ara ṣe kan bí wíńdò kún ṣe kìdí kan, kọ́ ọ̀rọ̀ ayọ̀ ihò kan. Ihò yẹn yóò wá jẹ́ pé sàárẹ̀ ànábì yóò wẹ̀, kò ní sí àlàfo láàrin sàárẹ̀ ànábì àti sánmà. Ẹ pé nu mọ́ṣáláṣí, inú ilé ànábì ni wọ́n ṣe ànábì sí. Wọ́n wá ní kó wọ́n yọ bí wíńdò kan níbi yàrá yẹn tó jẹ́ pé àlàfo kò fi wà ń bẹ̀. Àlàfo tó bá wà ń bẹ̀ yẹn yóò wá jẹ́ pé kò ní sí Àlàfo láàrin sánmà àti sàárẹ̀ ànábì wa Muhammad. Tẹ́ bá débi sàárẹ̀ ànábì wa Muhammad, ẹ máa rí sánmà báyìí. Ìyàwó Aisha wa ní kó lọ sí ìkan yẹn. Ẹ wo nákàlí tí ìyàwó Aisha ń fún àwọn sàárẹ̀ ànábì wa Muhammad. Ìyàwó Aisha ní usura kọ́bùrà nàbí, usuru kọ́bùrà nàbí, ẹ lọ síbi sàárẹ̀ ànábì wa Muhammad. Fájàlù minhu quwwa ila sama hatta la yakuna bayna wa bayna samai saqfun. Ẹ wá sí wíńdò kan kékeré tí ò ní sí àlàfo láàrin sánmà àti sàárẹ̀ ànábì wa Muhammad. Àwọn sàábì náà bá ṣe torí pé ebi ti pa kísà sí wọn lára, wọn bá ṣe ó tí ìyàwó Aisha ṣe. Wọn bẹ̀rẹ̀ sí ní tọrọ lọ́dọ̀ náà bá bí ọlọ́wọ́ bá wọn àlùbáríkà nígbà Muhammad, ìyàn tó ń jà wá ìbá gbé ẹ̀yìn kúrò bẹ́ẹ̀, gbàdúrà wa, jẹ́ kí koríko ẹ̀kọ́, jẹ́ kí irúgbìn wa kó jáde, jẹ́ kí àwọn ẹranko wa kó wọ́n lóyún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjẹ́ wọn tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Kọ́ọ̀lá fàfáàlú, nígbà táwọn sábẹ́ ìṣe gbogbo tó yàn ìyàwó Aisha ni wọ́n ṣe, nígbà tí wọ́n ṣe tán, lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdúrà tó kí ló wá ṣẹlẹ̀? Famturina mataran ata nebata lè oṣùbọ̀ ẹ láàdìrì. Sábẹ́ yìí, arákùnrin tó sọ̀rọ̀ yìí ní ìgbà táwọn ṣe nǹkan tí ìyàwó Aisha ní káwọn ṣe tán, wallahi àwọn ò tí ì jáde ń bẹ̀, òjò ti sú. Òjò tó rọ̀ lọ́jọ́ yẹn, wallahi òjò yẹn rọ̀ débi wípé lẹ́ẹ̀kan náà koríko sì jáde lẹ́ẹ̀lẹ̀. Lẹ́ẹ̀kan náà àwọn ẹranko tí ò lóyún tẹ́lẹ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lóyún. Ìyẹn tó wá lọ nílùú Mọ̀dínà, ìyẹn tó ń jà nílùú Mọ̀dínà, ìyẹn sì lọ lẹ́ẹ̀kan náà. Pẹ̀lú kí ni wọ́n ṣe? Ṣé Kùránì ni wọ́n kà ní? Rárá. Ṣé àsìkárù ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ní? Rárá. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ síbi sàárẹ̀ ànábì wa Muhammad number one. Wọ́n lọ sí síyára o, wọ́n lọ síbi sàárẹ̀ ànábì, wọ́n wá lọ lọ àlùbáríkà sàárẹ̀ ànábì àtẹ́tọ́ wà ní sàárẹ̀ ti ṣe ànábì wa Muhammad, wọ́n wá fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run sì gbàdúrà wọn. Eléyìí ní sẹ́sẹ́ àwọn sàárẹ̀. Àfààní famturina matara shadidan ata nebatale oshubu wasemi nati lihibulu ata tafatakoti mina sahami fasumi amal fatik. Àfààní wallahi gbogbo ọ̀kan sì bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀kan sì bọ́ sí ìrọ̀rùn. Kí ló dé? Wọ́n lọ síbi sàárẹ̀ ànábì wa Muhammad. Àwọn sàábì ànábì wa Muhammad, kí wọ́n sì pé wọ́n lọ síbi sàábì lásán. Ìyàwó Aisha òun ló direct wa. Ìyàwó Aisha tó wá kọ́ wọn bí wọ́n ṣe ṣe, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tẹ́ bá wá rí ẹnìkan náà àwọn sàlàfíà tó wá sọ ká má lọ síbi sàárè, ká má lọ fi àlùbáríkà tó wà ní sàárè tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ọba, kẹmẹ̀ pé àwọn àgbákò sàlàfíà tí ó fẹ́ ká rí àlùbáríkà ànábì wa Muhammad ni. Ilé lọ́fà tí àfa àsúbí kì sọ wípé wàsíyàrá máa sa àsálàfù sọ̀lìhìn. Nínú àwọn ìtabáwo ìtàn àwọn sàbí tó ti lọ, lára ìtàn ìgbésí ayé wọn ni wípé wọ́n máa ń pe orúkọ àwọn tó ti kú, wọ́n máa ń lọ síbi sàárè àwọn tó ti kú láti fi àlùbáríkà wọn tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣé báwọn sàbí làwọn eléyìí pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ ìyàwó Aisha. Ìyàwó Aisha sì dàrẹ́ tẹ̀ síbi sàárè ànábì wa Muhammad, ó tó wá kọ́ wọn ní nákàlí bí ó ṣe ṣe àwọn ẹ̀ka yẹn. Ìgbà táwọn sàbí ṣe ẹ̀ka yẹn báyìí dé, òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀ ni, irúgbìn bẹ̀rẹ̀ sí ní hù sókè, àwọn ẹranko bẹ̀rẹ̀ sí ní lóyún, ìyàn tí ń jà wọ́n nílùú Mọ̀dínà sì lọ lọ́wọ́ kan. Salawatu ala Muhammad wa ali Muhammad, Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahu. Ìjà àfa àwọn Abu Sufyan alálìmá ìjọ lẹ́mìí ẹ̀ kọ́ sọ pé àwọn sàábẹ̀ yìí tí wọ́n lọ síbi sàárẹ̀ ànábì aláìmọ̀kan ni wọ́n, gẹ́gẹ́ bí àwọn aṣẹ́ àṣejẹ́ aláìmọ̀kan. Ìjẹ́ wọ́n bí àfa Abu Sufyan alálìmá, ìjẹ́ wọ́n bí i dáa kó sọ pé ìyàwó Aisha, ìyàwó ànábì wa Muhammad, ó ti di mushirika, ó ti di kùbùríyà, ó ti di ẹlẹ́bọ, ó ti di sọ́yìnbà bídíà. Ìjẹ́nu àfa yìí gbà á? Tẹnu àfa Abu Sufyan ọba wa gbà kó pè ìyàwó Aisha, kó pè lẹ́lẹ́bọ, kó pè àwọn ìyàwó àwọn sàbí ànábì Muhammad, kó pè wọn lẹ́lẹ́bọ. Wáyé tó wá ń pè àwọn Aisha ní aláìmọ̀kan? Tẹnu rẹ ọba gbà láti pè àwọn Aisha ní aláìmọ̀kan, ẹnu rẹ ọgbà láti pè àwọn sàbí ilé aláìmọ̀kan tí wọ́n lọ síbi sàárè, wọ́n sì lórúkọ ànábì Muhammad láti fi tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìyẹn tí ń jà olùmọ̀dínà sì lọ. Tá a bá lọ síbi sàárè Muhammad Hussein ilẹ̀ Karbala, tá a sọ pé yá Hussein, yá Hussein, bá wa tún Nàìjíríà ṣe, fún wa lólórí dáadáa, bá wa kó àwọn olórí wa mọ̀ ẹ́ ṣe, kí nìkan tó burú bẹ́ẹ̀?
Àìsí aláìmọ̀kan tí ìwà sípa fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad ni. Mo rò pé tí wàá yẹ eléyìí ní àdìsí kan àti asàrò kan láti ọ̀dọ̀ àfa wa Àdáàrí mi. Sẹ́wárí àdìsí ta kàyé, ẹ lọ síbi amish, ẹ lọ wo number 4. Àfa yìí ní rìjáàlù wùsìkọ́t wọ́n wà mọ̀kú fún àlà Aisha. Gbogbo àwọn tí wọ́n gba asàrò yìí wá, tí wọ́n gba àdìsí wá, they are trustworthy. Àwọn tá a lè gba àdìsí wọn wọlé ni.